Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, pàápàá àwọn tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, èyí táwọn olóyìnbó ń pè ní Yorùbá Nation Agitators, wọ́n mà ti kọ lẹ́tà sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, ìyún Kábíyèsí Àrólé Oòduà Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, tí wọ́n sì jẹ́ kí kábíyèsí mọ̀ pé kóun àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n lọ mọ̀ wípé gbogbo ohun tí ọmọ Yorùbá tó pọ̀ jù tán fẹ́, èyí tí wọ́n sì gbọ́dọ̀ bá wọn fẹ́ ni pé àwọn ò fẹ́ sí lára Nàìjíríà mọ́ o, àwọn ò fẹ́ àtúntò, àwọn kò sì fẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn bí kì í ṣe kí Yorùbá kan lọ dá ní orílẹ̀-èdè wọn, ìyẹn pé kí Yorùbá kan kúrò lára Nàìjíríà. Ǹjẹ́ àwọn wo ló kọ lẹ́tà náà? Ìyẹn mà ní àwọn ajìjàǹgbara kan nínú ẹgbẹ́ tiwọn tí àwọn wòlíì Ayọ̀délé Akínlolú Ológun ní Olúwa àti Kọ́múrèdì Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé, èyí tí wọ́n buwọ́lu lẹ́tà náà. Àwọn ló jẹ́ olórí ẹgbẹ́, àwọn ló sì buwọ́lu lẹ́tà tán kọ ránṣẹ́ sí Ọọ̀ni. Wọ́n kọ sí Ọọ̀ni gẹ́gẹ́ bí olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n sì sọ nínú lẹ́tà tí wọ́n kọ lọ́gbọ̀njọ́ oṣù kẹwàá ọdún tá a wà yún, the 30th of October 2024, wípé kí Ọọ̀ni kó jẹ́ kí lẹ́tà náà kó kan gbogbo àwọn ọba ẹgbẹ́ nílẹ̀ Yorùbá lára. Wọ́n ní àwọn kí kábíyèsí fún ti ìpàdé àpapọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá àkọ́kọ́ rú ẹ̀ tó fáyé ní ìlú Èkó ìtàn pẹ̀lú Yorùbá Ọba Summit, ṣùgbọ́n tí àwọn ajìjàǹgbara náà jẹ́ kó dimọ̀ pé kábíyèsí kó jẹ́ káwọn yòókù ẹ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá kò fẹ́ sí lára Nàìjíríà mọ́ o, ìyún pé àwọn táwọn pọ̀ jù lára ọmọ Yorùbá, àwọn ò fẹ́ sí lára Nàìjíríà mọ́. Wọ́n ní kí kábíyèsí jẹ́ kó mọ̀ pé inú ìpàdé tó fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ náà àti ìpàdé tó wọn àtàwọn ọba ẹgbẹ́ yóò máa ṣe lọ́jọ́ iwájú, ká má ṣe máa lọ dámọ̀ràn pé Yorùbá fẹ́ dúró sára Nàìjíríà, àtúntò ìyún restructuring tàbí ìjọba ẹlẹ́kùnjẹkùn regionalism làwọn fẹ́. Ó ní àwọn Yorùbá ò fẹ́ gbélé mọ́ o, àfi kí Yorùbá dá ní òmìnira kan ní orílẹ̀-èdè ara wọn, kan sì máa dá ṣàkóso ara wọn. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, báwọn bá bá ṣiṣẹ́ tako eléyìí, àwọn ọmọ Yorùbá ò ní gbà o, nítorí pé àwọn ti ṣiṣẹ́, àwọn sì ti dààmú gidigidi láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá kan ní òmìnira kan sì kúrò lára Nàìjíríà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ pé lóòótọ́ ni lẹ́tà náà ló ti dé ààfin Ọọ̀ni, ṣùgbọ́n tí kábíyèsí ò sọ̀rọ̀ lórí ẹ̀ tàbí gbé ìgbésẹ̀ tàbí fún wọn lésì lásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí.